Dé. Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Ọ̀ṣì adé ìrọ̀rùn dé. Nínú ilé, nínú mọ́tò. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́. Ìròyìn ayọ̀ tá ti ń retí lè yó. Ẹ wá gbọ́. Ọ̀nà àbáyọ tá ti ń retí lè yó. Ẹ wá gbọ́. Ọ̀ṣì adé ìrọ̀rùn dé. Ẹ wá gbọ́. Ètò lẹ́tọ̀ yìí, ẹ máa sọ pé ó gbọ́ ó, ẹ tẹ́tí gbọ́. Tọmọdé tàgbà, ẹ jẹ́ ká jáde wá ò ká tú yáyá. Àǹfààní eléyìí ó pọ̀ tí ó, ẹ tẹ́tí gbọ́.
Before, before, to see a doctor, you must pay money first. Today, today, things don change inside Oyo State. You register with shikini money, you collect treatment one year. Oyo State Health Insurance Agency, OYSHIA dé tuntun dé. Cover am. You wan born pikin, you wan do surgery, eyes treatment, dental nǹkan. Oya, register today. Yeah, Oyo State Health Insurance Agency, OYSHIA dé tuntun dé.
In the bustling streets of Oyo State, where life moves at its own pace, there lies a hidden struggle. Among the elites, vulnerable, students, market vendors, artisans, and hardworking individuals. For many, the thought of falling sick or getting injured is not just a concern, but a potential financial disaster. Without the safety net of health insurance, even a minor ailment can lead to over Oyo State Health Insurance Scheme, regulated by Oyo State Health Insurance Agency, OYSHIA. With OYSHIA, individuals and families can access quality health care without the fear of financial ruin. Oyo State Health Insurance Security and peace of mind in an uncertain world and economy. Insurance. Let OYSHIA be your shield against life's uncertainties. Together, let's build a healthier and happier state where everyone has access to the care they deserve. Think health insurance. Think OYSHIA.
Think health insurance, think OYSHIA. Bẹ́ẹ̀ni, OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé. Mo kí wa káàárọ̀ àti káàbọ̀ sórí ètò tí a wà yìí, OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé, lórí ìkànnì tí a wà yìí, BCOS Television, àti lórí àwọn iléeṣẹ́ rédíò tó súnmọ́ iléeṣẹ́ yìí, Olúyọ̀lé FM, Ajílété FM àti Òkè Ògùn FM. Gbọ́láhàn Òní òun ni orúkọ tèmi jẹ́. Ó jẹ́ kí wa pé a kú àròdá òjò àti bí ojú ọjọ́ ṣe rí. Àfihàn èyí, mo fi yín rán wa létí pé ká ṣe ìtọ́jú ara wa dáradára ní àsìkò tá a wà yìí, pàápàá jùlọ àwa tá a ní àwọn ọmọ kéékèèké àti àwa àgbàlagbà ní àyíká àti agbègbè wa. Èmi nìkan kọ́ mo máa ń wà lórí ètò OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé ní ọjọ́ ajé báyìí. Akẹgbẹ́ mi náà wà pẹ̀lú mi bí Tèmítọ́pẹ́ Ọlárìndé. Tèmítọ́pẹ́, bò ní.
Bola, good morning. So very beautiful Monday morning, and we welcome you to yet another interesting and information-packed 1 hour on OYSHIA dé, Ìrọ̀rùn Ọ̀yọ́ dé. Like Bola rightly said, the rainy season is fully here. This is the time to take care of our senior citizens, And our children, even ourselves, we cannot leave ourselves out. Let's make ourselves warm, take warm food, and of course, take our health very important. Temitope Olarinde is my name, and I welcome you on board.
O ṣeun, Tèmítọ́pẹ́. Lórí ètò OYSHIA dé Ìrọ̀rùn Ọ̀yọ́ dé, ó wá pàjùlọ fún àwọn tí ó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ ní àárọ̀ ẹ̀. Ètò yìí la fi máa ń sọ̀rọ̀ nípa iṣẹ́ tí àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Health Insurance Agency, tá à ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èròǹgbà àjọ yìí òun ni láti jẹ́ kí gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ká wà ní àlàáfíà tó péye nípa ìlera wa. Tó la ṣe ń pè ní ètò adójútòfò ìlera.
Health Insurance.
insurance. Gbogbo bí a ṣe lè rìn láti darapọ̀ mọ́ ètò yìí àti láti jẹ àwọn àǹfààní tó wà lórí ètò yìí, nǹkan tá a máa ń sọ lórí ètò láràárọ̀ ní àràárọ̀ Monday báyìí náà ni láti aago 9 àárọ̀ títí di aago 10 òwúrọ̀.
Today's program is even dedicated to information on how you can join the scheme. Yes, we want to really inform and educate our people on the need for them to come on board and insure their health, not individually now, even as a family.
Family, Bẹ́ẹ̀, torí nínú ìdílé kan tí ẹnìkan bá wà insured, kò gbogbo ìdílé ò tí wà covered.
Yes.
Torí tí ẹlòmíì tí ó bá wà insured nínú ìdílé, tí ó bá ṣe àìsàn, ìdílé náà láti mú owó láti tọ́jú ẹni. What we are saying is financial protection even when you are ill. Kò ń ṣe pé tí àsìkò bá dé láti tọ́jú ara wa nílé ìwòsàn láṣẹ máa wá owó láti mú láti àpò wa lọ ṣe ìtọ́jú ara wa. Nǹkan tá à ń sọ ni pé pẹ̀lú káàdì OYSHIA, gbogbo ẹni tó bá ti ní káàdì OYSHIA dání, tá a bá ti nílò láti lọ ilé ìwòsàn. Ẹ má gbàgbé, tá a bá ń sọ̀rọ̀ nípa ilé ìwòsàn, à ń sọ̀rọ̀ nípa àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́. À ń sọ̀rọ̀ nípa ìtọ́jú oògùn àti àwọn àyẹ̀wò lóríṣiríṣi. Gbogbo eléyìí la máa ṣe lórí ètò láì jẹ́ pé a sanwó lẹ́yìn owó tá a bá ti san láti fi darapọ̀, which is ₦21,000 péré fún odidi ọdún kan. And fún family is just ₦63,000 for family èèyàn mẹ́rin. Nǹkan tá à ń gbìyànjú láti sọ lórí ètò nìyẹn. Ṣùgbọ́n ká tó wọnú ètò gbọ̀ngàn, ẹ jẹ́ ká sáré dókè lọ. Tá bá padà dé, ètò OYSHIA dé Ìrọ̀rùn Ọ̀yọ́ dé ń tẹ̀síwájú. Ẹ má bá wa kálọ.
In the bustling streets of Oyo State, where life moves at its own pace, there lies a hidden struggle. Among the elites, vulnerable, students, market vendors, artisans, and hardworking individuals. For many, the thought of falling sick or getting injured is not just a concern, but a potential financial disaster. Without the safety net of health insurance, even a minor ailment can lead to overwhelming medical bills, pushing families into debt and despair. But amidst these challenges, there shines a beacon of hope. Oyo State Health Insurance Scheme, regulated by Oyo State Health Insurance Agency, OYSHIA. With OYSHIA, individuals and families can access quality healthcare without the fear of financial ruin. Oyo State Health Insurance Scheme covers a wide range of medical services, ensuring that no one is left behind. By enrolling on the scheme, you're not just protecting yourself from unforeseen medical expenses, you're investing in your health and well-being. It's a promise of security and peace of mind in an uncertain world and economy.
So, to every resident of Oyo State, we urge you to consider the importance of health insurance. Let OYSHIA be your shield against life's uncertainties. Together, let's build a healthier and happier state where everyone has access to the care they deserve. Think health insurance. Think OYSHIA.
Ó yẹ kí n ti dé ọ̀dọ̀ dókítà. Ẹ káàárọ̀, ṣé mo lè jókòó mà? Ẹ ṣé o. Ah, kí tiẹ̀ wá pe àwọn ará OYSHIA, fẹ́ béèrè nípa ìtọ́jú ojú mi kí bí mo bí ń ṣe rìn ní ibi tí wọ́n tún ní ń lọ yìí. Hello, ẹ káàárọ̀, ṣé OYSHIA nìyẹn?
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ adójútòfò ìlera tìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ mi ni Dámilọ́lá. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá?
Ah, ẹ ṣé mà, orúkọ mi ni Ọláyíwọlá Lateef láti ìlú Ìbàdàn bíbá náà ni.
Ẹ jọ̀ọ́, kí ni a lè ṣe fún yín ní òní?
Mo fẹ́ ṣe ìtọ́jú ojú mi ni. Mo wá sí hospital bí wọ́n ti tí mo ti ń tọ́jú ara mi. Wọ́n wá ní wọ́n ti refer mi sí hospital mi tí wọ́n ti tọ́jú mi dáadáa. Kò wá yé mi sí ló jẹ́ kí n pè yín pé bóò ní ṣe rìn, bóò ní ṣe ṣe tí màá fi rí ìtọ́jú tó péye bẹ́ẹ̀ ṣe ti ń fún wa látẹ̀yìnwá.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ ní pé wọ́n ti fún yín ní ìwé tí wọ́n fi darí yín láti lọ sí ilé ìwòsàn ojú. Ẹ fẹ́ wá mọ bí ẹ ṣe máa rìn.
Bẹ́ẹ̀ ni mà.
Ilé ìwòsàn torúkọ rẹ̀ wà nínú ìwé tí ó wà lọ́wọ́ yín ni kí ẹ lọ. Tí ẹ bá dẹ̀ ti débẹ̀, kí ẹ fún wọn, wọ́n máa ṣètọ́jú yín.
Ẹ̀ẹ́n, ah, ẹ ṣé o.
Tí ẹ bá ní ohunkóhun tí ó tún rú yín lójú nígbà tí ẹ bá débẹ̀, ẹ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa.
Ó dáa, ẹ ṣé, ẹ̀yin náà ò ní ṣàárẹ̀ o, màá lọ bẹ̀, màá lọ.
Ṣé gbogbo ìrànlọ́wọ́ tẹ nílò ní ọwọ́ wa nìyẹn?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí ẹ ní ọjọ́ tó dára.
Ẹ ṣé o, ẹ kú ìtọ́jú wa.
OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé.
OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé. Ìlera ó ti di ìrọ̀rùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Fún àwa tá a ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò láàárọ̀, mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ má gbàgbé, ẹ lè darapọ̀ mọ́ wa lórí Facebook àti YouTube, Ọ̀yọ́ at BCOS Television. Ẹ jẹ́ lè wò wá náà ní orí àwọn social medias àjọ OYSHIA. Ẹ̀yẹn kan type Ọ̀yọ́ State Health Insurance Agency tẹ́ bá ti ṣàwárí ẹ̀ ní any of the social media platform, Facebook, Instagram, X, ẹ rí wa níbẹ̀ láti wò wá ní ketekete. Ní ká tó bẹ̀rẹ̀ ètò náà, is Temitope, I think we should also lend our voice to the current situation in our society this morning. And we are also encouraging à ń rọ àwọn gbogbo àwa tá à ń gbọ́ wa láàárọ̀ pé ẹ jẹ́ ká wà security conscious.
Conscious, yeah.
If you see something, please say Something.
something. Yes.
Gbogbo a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ni láti jẹ́ kí gbogbo nǹkan kó gún régé. Lórí ètò láàárọ̀, kí n tó lọ bẹ̀rẹ̀, Tèmítọ́pẹ́, bá mi gbé àlejò wa wá, jẹ́ kí n bọ́ sọ́dọ̀ tiẹ̀.
On the program this morning, like I said the other time, we are here to educate and inform more on the need for people to enroll and the benefits accrued to Oyo State Health Insurance Agency. So to do justice to this this morning with us, we have the Public Relations Officer, Oyo State Health Insurance Agency, Mrs. Bodla Dale Okanlawon, Our Iya Media.
Ọ̀kanláwọ̀n.
Oh, thank you. Thank you so very much.
Good morning, Good morning.
Temitope. Good morning. It's nice being here today. And Bola, ṣàlàáfíà ni.
Àlàáfíà ni o, dáadáa ni.
Welcome.
Thank you.
Ẹ ṣeun gan tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni. Ẹ mọ̀ pé ọ̀nà wo la tún gbà la tún gbé yọ láàárọ̀ ẹ̀?
Ọ̀nà àrà ni.
Ọ̀nà àrà. Kò ń ṣe ti local government o.
Àṣẹkọ́nà.
Ọ̀nà àrà la gbé yọ láàárọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ká wo, a sọ pé a fẹ́ ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn ọ̀nà tí a lè gbà láti darapọ̀ mọ́ ètò àdójútòfò ìlera ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Gateways into Oyo State Health Insurance Agency, the scheme itself. Mrs. Ọ̀kanláwọ̀n, mo fẹ́ kí ẹ bá wa yànnà náà, ká mú ní ìkan, méjì, mẹ́ta, àwọn ọ̀nà tá a lè darapọ̀ mọ́, tá a fi lè darapọ̀ mọ́ àjọ OYSHIA.
Okay. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Ṣèyí Mákindé, a dúpẹ́ púpọ̀ nítorí pé kí ni, nígbà tá a bẹ̀rẹ̀ health insurance plan kan àbí méjì la fi bẹ̀rẹ̀, window kan àbí window méjì. Window kan yẹn ti individual, pé orí kan tó bá wọlé, nígbà yẹn ₦8,000 la fi bẹ̀rẹ̀, tí mi bá gbàgbé, ₦8,000 fún ẹnìkan. Lórí ₦8,000 yẹn, iṣẹ́ abẹ ni o, a fẹ́ bímọ ni o, nǹkan yọ sí wa ní àwọn obìnrin, nǹkan yọ sí wa láyà ni o, àwọn ọkùnrin, nǹkan sodo sí ìsà down below, gbogbo àwọn nǹkan báyẹn. Ọmọ kékeré ìgbà kan wà tó tẹ̀ jẹ́ pé a bẹ̀rẹ̀ pé children under 5, àwọn 0 to 5 year old children, àwọn tó kù díẹ̀ káàtó fún, gbogbo yẹn là ń ṣe lọ́fẹ̀ẹ́ ńgbà yẹn.
Years old.
Táwọn ₦8,000 yẹn, individual kan wọlé, ẹnìkan wá wọlé, wọ́n á sanwó fún ọdún kan gbáko. Òun la máa fi ṣe fún wọn gbà yẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀, a tún wò pé kí la tún lè ṣe, àfi ti tàwọn family sí, family bàbá, ìyá, ọmọ méjì. Ẹ máa rí pé logo wa ń gbà yẹn, logo wa náà, bàbá, ìyá, ọmọ méjì.
Bàbá, ìyá, Ni, bẹ́ẹ̀.
Àwọn commercials, àwọn jingles tá à ń ṣe, bàbá Sàkání, bàbá, ìyá, ọmọ méjì. Nígbà yẹn tá a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ yẹn, ìjẹ́ kìí ṣe 13,500?
Bẹ́ẹ̀ni.
Òun nìyẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀, ṣe mọ̀ pé bí kìíní ṣe ń lọ sí, and pẹ̀lú àtìlẹ́yìn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé tá a bá ń ṣe náà tí wọ́n bá tì wá lẹ́yìn, àti ọ̀gá àgbà wa pátápátá, Ọlọ́run fún wa lọ́gàá tó jẹ́ wípé wọ́n máa ń ronú. In fact, mo máa ń bá wọn ṣeré pé tẹ bá sùn gan, ó dàbẹ̀ pé ọpọlọ yín máa ń ṣí sílẹ̀ ni. So wọ́n á kàn tún ronú pé kí la tún máa tún ṣe o, ìpàdé lórí ìpàdé, foríkorí. Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, à ń lo àwọn HMOs tó yẹ pé gbogbo wọn pátá, wọ́n máa olúkálùkù máa ní region tó máa fọ́n wọn sí. Ọ̀yá, ẹ lọ enroll eléyìí ní Ìbàràpá, ẹ lọ enroll eléyìí ní Ṣakí, ẹ lọ enroll àwọn eléyìí káàkiri káàkiri Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ báyẹn títí títí. So àṣàfihàn àwọn èèyàn kó wọlé kó tó di pé àwọn civil servant yẹn, sure banker ni. Every civil servant pátá ló wà lórí Lórí ètò yìí.
lórí ètò.
So kẹ́rẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́, àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí bàbá, ìyá àtọmọ méjì, mo ṣe ń sọ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tó yá la wò pé tó bàbá, ìyá, ọmọ mẹ́rin, torí gbogbo wa náà kọ́ ni a jẹ́ ẹni tó bímọ méjì. Àwọn tó bá bí ju méjì, ṣé wọn ò ní láǹfààní? Torí pé oríṣiríṣi ìpè ló ń wá pé, ah, kí ló dé, kí ló ṣàwọn tí ó lọ́mọ tó ju méjì lọ? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àtúnṣe ti ọlọ́mọ mẹ́rin, bàbá, ìyá àtọmọ mẹ́rin. So bá a ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Mo rò pé bóyá ká ṣe kọ́kọ́ dúró ń bẹ̀ yẹn náà.
So Fún àwọn tó wà ní agbọn yìí, tẹ àwọn agbọn tẹ dárúkọ yìí láti àtẹ̀yìnwá àti nísìn, kí ni àwọn àǹfààní tí wọ́n ń rí jẹ lórí ètò, lórí ìpele kan wà?
For now. Nígbà yẹn gan, àǹfààní tí wọ́n jẹ ó mà pọ̀ gan. Torí èmi mo di ẹ̀ka alukoro, ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́, mo dì í mú. Àwa la máa ń lọ káàkiri, la máa lọ ń record wọn. Wọ́n máa pè wá láwọn hospital pé à OYSHIA patient tí ó ti bímọ o, OYSHIA wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe iṣẹ́ abẹ Fẹ́nìkan.
iṣẹ́ abẹ fẹ́nìkan.
Àsáré, èmi àtàwọn akẹgbẹ́ mi àsáré, a máa lọ record wọn. Ṣẹ́rí àwọn èèyàn ti jẹ àǹfààní tó pọ̀ gan-an lórí ètò yìí tí ò tiẹ̀ ṣe máa sọ, kò ṣe máa kà, ṣùgbọ́n àwọn tá a bá rántí, a máa sọ. Ṣé ti ẹni tó jẹ́ wípé ṣẹ́rí ti tàwọn aláboyún yẹn tiẹ̀ tó jẹ́ pé iṣẹ́ abẹ náà fi gbé ọmọ jáde lára wọn, àwọn yẹn pọ̀ tó jẹ́ pé pẹ̀lú 8,000 yìí náà ni. In fact, ó máa ń dàbí irọ́ tí wọ́n bá sọ pé 8,000, because tó bá tún wá enroll náà, ẹ dẹ̀ sure pé 8,000 yẹn, ṣé kò ní jẹ́ pé wọ́n tún máa gba owó, àwọn máa pa àwọn sẹ́yìn, wọ́n máa gba Owó lọ́wọ́ àwọn.
gba owó.
Àmọ́ ní tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, òun lẹ fi ní káàdì ìdánimọ̀ yín. Ẹ̀yin káàdì yẹn, àwọn numbers tẹ́ lè pè wà níbẹ̀. Ẹ ṣáà má kúrò ní facility yẹn, nítorí ṣe mọ̀ kò sí irú nǹkan báyìí tí wọ́n bá introduce, kò sí kó má jẹ́ pé àwọn èèyàn máa fẹ́ ṣe Àwọn kan máa fẹ́, wọ́n fẹ́ funny, wọ́n fẹ́ máa try láti wà funny, especially from the provider side ní ọ̀dọ̀ àwọn hospitals wa. But tí wọ́n bá ti fi lè rí pé ẹsẹ̀kẹsẹ̀ tó ń ṣerú nǹkan báyẹn lẹ́ni yẹn pè láti bẹ̀, wọ́n máa ṣe ọ̀rọ̀ máa change ni, torí wọ́n ti mọ̀ pé àkóbá ni fáwọn. Òun náà la fi máa ń sọ fáwọn èèyàn wa pé tí nǹkan tí a bá sọ fún yín, ṣé mọ̀ pé tó bá ṣe tá a máa ń fún wọn ní benefit package wọn. A máa fún wọn ní certificate of insurance, a dẹ̀ tún máa fún wọn ní benefit package. Tí ò bá ti sí, tí nǹkan tá à ń sọ fún yín pé wà ní orí benefit package, tí wọ́n bá ti ṣe lòdì sí ní àwọn facilities yẹn, ẹ má kúrò ní facility yẹn, kàn rọra sọ pé ẹ kàn rọra fẹ́ tẹ̀ díẹ̀, ẹ bọ́ta, kẹ́ pè wá, kẹ́ pè nọ́mbà tó wà lẹ́yìn káàdì yẹn.
Lẹ́yìn káàdì.
Tẹ́ bá ti pè, ẹ máa rí pé ẹsẹ̀kẹsẹ̀ náà máa change ọ̀rọ̀. Àní kì í ṣe nǹkan táwọn bá yín sọ nìyẹn, ẹ dẹ̀ ti sáré ń pè wọ́n, ṣe mọ orú nǹkan báyìí. So ẹ má, òun la fi máa ń sọ fún ẹ pé ẹ má jẹ́ kí wọ́n chance yín, ẹ má yẹ kí wọ́n ṣe nǹkan tí kò yẹ kí wọ́n ṣe fún yín ní àwọn facilities yẹn. So ṣé ti tàwọn tí wọ́n dẹ̀ fi lè register báyìí títí tó máa fi bímọ, Ọlọ́run lè ṣe kó jẹ́ pé ẹni yẹn dá bímọ déédéé náà ní àlàáfíà ni. Tó bá dẹ̀ yẹ pé iṣẹ́ abẹ náà ni, kò sí nǹkan kan. Àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó ti pọ̀ dáadáa tó yẹ pé wọ́n lè sọ pé throughout gbàtìgbàtì àti antenatal ni o, even postnatal, kò sí, wọn ò gba nǹkan kan lọ́wọ́ wọn, wọn ò gba nǹkan kan lọ́wọ́ wọn.
Ẹ ṣeun, Tèmítọ́pẹ́.
And let's now, we cannot rule out the fact that someone is just hearing about this thing for the first time. Let's now talk about how an intending enrollee can join the scheme. The various windows into the scheme, aside being a civil servant, which other way can you benefit from all these things we've been talking about?
Thank you very much, Temitope. Yes, we have several windows into health insurance scheme. Like I said in Yoruba that we have individual plan, which is universal health coverage plan. It used to be 8,000. Then that's for individual, the person coming into the scheme, individual coming into the scheme. But now it's 21,000 naira. Let me quickly take you back. It started from 8,000. After 8,000, it was 13,005, 13,005 down to 18,005. So because of the rising cost of, In the economy, it has to be moved to 21,000 naira.
In the economy.
Even with that 21,000 naira, you'll see that you'll get quality for your care. When you come on board like that, you'll be given a facility. We have our accredited facilities. Just name any facility you want from our accredited facilities, and you'll be put there. So you have a waiting period of 2 months after you might have enrolled, after your information has been imputed into our system. And for that 2 months, that 2 months is meant to do some administrative processes, administrative work, getting to your facility, stuff like that.
Administrative
So by that, after 2 months, by that time, that is when your enrollment starts.
1 year.
If your one year starts when all those things are ready. If, for example, if you come on board today, you'll be given 2 months. 2 months after now is August, abi?
Yes.
Yes.
So that's when your enrollment starts. It's August to August next year, not January to December.
To December.
Sure you understand. So August to August next year. So, and you start enjoying the benefit packages that is accrued to your plan. So that's for the individual plan, which is Universal Health Coverage Plan.
Coverage.
Then we have family plan of four. We have family of four plan, father, mother, two children, Under, it used to be under 18, but now under 21.
Children.
So for that one is, I think it's now 63,000 naira.
63,000 naira,
It used to be 13,005 when we started. Later it was 40,750.
Moved to Yes.
For the family of six, it used to be 60,250. But now it's now
63,000, then 93,000.
93,500. So you might decide to come through that window.
Family plan. So that it's that. So I've been able to talk on the individual plan, which is universal health coverage plan, And for the family of four and six.
Health coverage plan. Ok, so ẹ jẹ́ ká wo ká ṣàgbéyẹ̀wò àwọn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ tó ń sanwó fún lórí ètò yìí. Ti ètò ìrọ̀rùn wa.
Bẹ́ẹ̀ni, BHCP.
Basic Health Care Provision Fund. Mo jẹ́ ṣì nígbàgbọ́ pé ètò ìforúkọsílẹ̀ ṣì ń lọ lọ́wọ́ ní ìlú Ọ̀yọ́ Bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ọ̀yọ́. Bẹ́ẹ̀ni, Oṣegbọ́láhàn, yes, that's another window through which you can access the health insurance scheme. You can come on board. That's BHCPF, BHCPF ìrọ̀rùn wa, èyí tá a pè ní ìrọ̀rùn wa, èyí tí ìjọba àpapọ̀ àti ìjọba ìbílẹ̀ Ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sanwó fún láti rí wípé àwọn tó kù díẹ̀ káàtó fún, àwọn tí wọn ò lè rówó san, mi ìfẹ́ sẹ́ pé àwọn tí wọn ò lè rọ́wọ́ yọ, ṣó ti yé yín?
Ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọn ò lágbára, tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe tẹ́kọ̀ọ́ wọn tipátipá náà fi ń mú ₦500 lọlé lójúmọ́, àwọn yẹn ni ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n sanwó fún. Torí ẹ̀ la ṣe ń lọ káàkiri. A ti ṣe bíi oṣù kan sẹ́yìn la parí títí ti Ìlú Ìbàdàn.
Tìlú Ìbàdàn.
So wọ́n ti ń ṣe ti tọ̀yọ́ nísìn láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Ti tògbómọ̀ṣọ́, a máa bẹ̀rẹ̀ nígbà tí gbogbo nǹkan bá ṣe dáadáa, tí security situation bá improve, a máa bẹ̀rẹ̀, because ó yẹ kí a máa ṣe bá ṣe ń ṣe tọ̀yọ́ náà ló yẹ ká máa ṣe tògbómọ̀ṣọ́, ṣùgbọ́n torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri, à ń láti dáwọ́ dúró títí di ìgbà tí gbogbo ẹ̀ bá ṣe dáadáa. So nǹkan tá à ń try láti sọ ni pé, and inú mi dùn pé àwọn èèyàn wọ́n jáde dáadáa láti wá forúkọ sílẹ̀, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti ń gbà kó tó di pé eléyìí tá a ṣe yìí, èyí tá a ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Sílẹ̀.
Mo rántí pé a lọ, a ṣe media tour lọ sí àwọn ìgbèríko, a lọ sáwọn Ọ̀yọ́, sÓgbómọ̀ṣọ́, Ìbàràpá. In fact, àwọn tó wà lórí ìrọ̀rùn wa, àwọn ló pọ̀ jù nínú àwọn tó jáde. Ṣé ti kí lorúkọ ẹ̀ la máa sọ ni? Ṣé ti àwọn tó jẹ́ pé bóyá corper tàfi tó wà lórí ìrọ̀rùn wa tó ń lọ sí kí lorúkọ ẹ̀, tọmọ mu lọ́nà, tó jẹ́ pé Ọ̀yọ́ lọmọ ti mu, PHC ààfin ni wọ́n ti gbà ní ìtẹ́ náà Ló ti bímọ.
Ló ti bímọ.
Mélòó mélòó la fẹ́ sọ? Ṣé tàwọn tó jẹ́ pé wọ́n yọ ìpákè, àwọn tó jẹ́ pé wọ́n ṣe iṣẹ́ abẹ ojú fún tó pọ̀ lóríṣiríṣi, àwọn tó ń yọ nǹkan ní ibi ọmọ wọn méjì tó wà láyà, ṣáwọn yẹn la fẹ́ sọ tó ẹ̀ pọ́n ti jẹ àwọn àǹfààní tó pọ̀ láì sanwó?
Ojú.
Wọ́n kàn máa wọlé náà máa jáde, wọ́n máa wọlé náà máa jáde. So ó pọ̀, ó pọ̀ gan, ó pọ̀ gan. Àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó pọ̀ gan lórí títí ìrọ̀rùn wa yìí gan gan.
Tèmítọ́pẹ́.
When you were talking the other time, you made mention of something that caught my attention. You said the card. In OYSHIA, we say our card is like our passport,
Passport.
Yes, please.
To health insurance. And you made mention of the fact that if you have any issues, just go to one corner and make a call.
Yes, please.
I want you to expatiate more on that. You said it that people can be funny sometimes. So how I want you to really talk more on the usefulness of that card and the numbers behind the cards.
Thank you very much, Tope. Yes, the ES OYSHIA, Dr. Shola Akande, used to say something that your card is your passport. Your card is even more than your ATM. It has weight.
Your OYSHIA card.
Your OYSHIA card has weight than your ATM card. You might be going somewhere and fall ill, and once your card is with you, there was a time we featured a retiree. We went to record him around Apata area. It was, in fact, it was that card that was with him that saved his life. It was that card that was with him. It just fell. It just fell, and when it was ransacked and they found the OYSHIA card on him.
Him.
It was then they took him, they carried him to a nearby facility, and he was Attended to.
attended to.
It was that card that saved him. So I want to implore every one of us this morning that always take along your card, or you can just snap it.
Have it on
You can snap it on your phone. Yes, that is it. It will be like an evidence that you are on health insurance scheme, and wherever you are, you'll be attended to. Even if you are taken to facility that is not accredited by OYSHIA, They will know that somebody somewhere will be responsible for your care, For your treatment.
OYSHIA. For your care.
Yes, it is very, very important. And like I said, if the facilities are trying to get funny, just move somewhere, call us. Our numbers are at the back of our ID card. Call the numbers. Somebody will be there to attend to your, excuse me, to your call. So you'll see that things will change. They will change their language. They change the narrative. They say, "Ah, ah, ah, it shouldn't go to that extent now. We are playing with you. No, it shouldn't be that. It shouldn't be like that." Kiniko, kiniko. They will change the narrative. So it's very, very important because our health is very, very important. Should be important to us. Let's take our health issue seriously.
All right. Ẹ ṣeun púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ kí a dánu dúró díẹ̀. A ní iṣẹ́ àkànṣe tá a fẹ́ jẹ́ láti àjọ OYSHIA. Lára àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó fún àwọn tó ti darapọ̀ mọ́ ètò yìí. Ẹ máa bá wa kálọ.
Ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ o. Ìlera ti pọ̀ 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 lọ́ìṣà o. Lọ secretariat kó lọ forúkọ sílẹ̀. Bó bá ti ṣe yẹn, ó gbàwé ìdánimọ̀. Ṣáà ti fi hàn dókítà, wọ́n máa ṣe tọ́jú ẹ. Ó yá, tọ́jú ọmọ, ṣètọ́jú ìyá, tọ́jú bàbá àtàláboyún, ṣètọ́jú eyín, ṣètọ́jú ojú, gbéra ńlẹ̀, ó di pọ́kú lówó. Ètò ìlera ti pọ̀ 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 lọ́ìṣà o. Ó pọ̀ pọ̀ pọ̀.
Èmi ni mò ń jẹ́ Agbọ́dọ̀kúyọ̀ Wákìlì Kọ́ládé. Mo kàn rí pé láàrin bíi oṣù 6 sẹ́yìn, ikùn yẹn sá bẹ̀rẹ̀ sí ní wú díẹ̀díẹ̀. A rò pé bóyá ó jẹun yó ni. Nígbà tó sì yá, a rí i pé kíní ẹ̀ tún wá ga sókè dáadáa. Tá a bá fọwọ́ kàn, yóò ní kó dùn òun. Nígbà tó wá yá tí àwọn wọ́n ti kọ́ gbé lọ sí ibì kan ní pé, "Ah, èmi ò ní agbára kan gbọ́ tí wọ́n máa polówó ó sì nínú rédíò, tẹlifíṣàn, ẹ jẹ́ kí n lọ kí n ṣe gbìyànjú ẹ̀ wò." Mo fi wá lọ sí secretariat pé ẹ jọ̀ọ́, mo béèrè OYSHIA office ní fi wá bíbẹ̀ hàn mí. Ṣùgbọ́n mo sì débẹ̀ báyìí, madam tí wọ́n bá lẹ́gẹ́lẹ́gẹ́ wọn, ah, madam náà sá séèyàn. Nígbà mo ṣàlàyé fún tó, mo ṣàlàyé gbogbo bó ṣe jẹ́ fún ọba ló dáa, ó ní mẹ́rin máa gba káàdì. Mo lọ sí dààmú ní máa gbà gẹ́gẹ́rẹ́ bí mo sì dé bíbá inú. Nígbà mo sì dé bíbá náà nǹkan àwọn tí mo bá mo sọ pé àwọn gan wà níbàyìí ni ìbá àwọn gan níbàyìí. Mo bá sọ pé láti secretariat bàbá ìwọ̀n ti ní kí wọ́n bá ní à, wọ́n bá ló dáa, wọ́n bá ní ta ló ní wọ́n bá mú ní à. Bí dókítà ṣe dé, dókítà pé wọ́n ní sọ fáwọn, wọ́n ní bàbá ní ìdò ní mo níbẹ̀ ni torí ìdò local government lọ́dọ̀ tèmi ní wájú àkùfò lọ́hùn. Wọ́n ní wọ́n ló yá ẹwọ wọlé wọlé pé wọ́n sì sàtẹ́ǹdì wa. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fa omi sí ọmọ yẹn lára kó tó di wá pé ní àná kó tó wá ṣiṣẹ́ sọ́jú, kó tó wá sí abẹ fún kó tó wá kó gbogbo kíní ẹ̀ jáde. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Ètò tí wọ́n gbé kalẹ̀ tí ń jẹ́ Silver Care, òun ló gbìyànjú fún mi, ló ràn mí lọ́wọ́. Òun ni ò jẹ́ kí ìgbésí ayé mi ó dàrú lórí ọmọ tí mo gbé wá sí ọ̀dọ̀ wọn. Dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà tó gbé ètò yìí kalẹ̀. Àpadà sí burúkú, àpadà ìgbà kò ní dé bá wọn. Tó Silver Care yìí náà láwọn OYSHIA náà, àpadà sí burúkú, àpadà kò ní dé bá wọn náà. Wọ́n máa ṣe òun ní síwà, wọn ò ní sọ̀rọ̀ sọ. Gbogbo iṣẹ́ tí wọ́n máa ń ṣe kò ní dojú mọ́ wọn lọ́wọ́. Àwọn náà ò ní sọ mọ́nu, wọn ò jẹ́ sọ mọ́nu. Àwọn náà ò ní sọ mọ́nu, wọn ò sì jẹ́ gbọ́mọ bò, àwọn náà ò ní gbọ́mọ bò. Láwọn gbogbo àwọn tó ṣètò Silver Care yìí, OYSHIA yìí, ire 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 lójú wọn rí, ire lójú wọn rí o. Ojú wọn ò ní rí níbi láéláé, torí wọn ò jẹ́ kójú orí mi, ojú mi ò rí bí lórí ọmọ tí mo gbá sí ọ̀dọ̀ wọn yìí. Wọn ò sì jẹ́ rásà, àwọn náà ò ní rásà. Ọlá láwùlà, ọlá quwwata illa billah sí.
I am Simisola Odedina, a public servant, And I've been on the OYSHIA scheme for about 5 years now. It has been a good scheme. They've been good to me since I started. I rarely fall ill, but whenever I have to visit the clinic, it hasn't been a problem to me or a source of worry because I know I'm covered. And the amazing thing is, when I had this issue late last weekend, it was an emergency, something we didn't plan for. On getting to the hospital, we were told that I had to undergo an emergency surgery. Initially, we were worried, how do we come up with the money? Because in the private hospital we went to, they were telling us we'll spend hundreds of thousands of naira. So how to come up with that within 24 hours was a problem. But someone told me, one of the staff at the clinic said, "My OYSHIA covers it. Let them call the OYSHIA office. They'll give me a code and they'll tell me where to go to." And yes, we called. They gave me a code. They sent me to a clinic. Initially, they said their theater wasn't equipped, so they now referred us to this place. And lo and behold, within 24 hours, the surgery, and to now make it worse, or should I say, coincidentally, let me say make it worse. Coincidentally, we discovered that I had to undergo two surgeries. One led to the other. And that would have been a lot of money if I had to go the private way. And the two surgeries were carried out. It was successful to the glory of God. I'm told it's an intermediate surgery. What do you call it now? Appendicectomy and hernia correction. And the two was done for me. And by the time they came up and they said, "My OYSHIA covers it. All I need to do is just to pay, I mean, a very minute amount, that everything has been taken care of by OYSHIA." Even my husband was surprised. And was so happy that, ah, this is a good plan. And so for that, I am grateful. It's a good plan. I mean, the earlier you join, the better. This works. I mean, in my situation, it happened when I didn't expect and I didn't have any money saved up. And for me to carry out an emergency surgery, something I had to do within 24, 48 hours, and it was done. And they said my health insurance covers it. All I need to pay is how much? Very minute amount that I just need to pay. So it's a good plan indeed. Please, I will advise anybody, you have the opportunity or you have the means, please join. It's a good idea. It's a good plan.
Mo kí wa káàbọ̀ padà sórí ètò OYSHIA Dé Ìrọ̀rùn Ọ̀yọ́ Dé. Ètò yìí náà la fi máa ń sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ tí àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ tá ń gbèsè ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ láti jẹ́ kí gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ká wà ní àlàáfíà. Ètò pé ẹ má gbàgbé pé ìlera báyìí òun ni ògo ọrọ̀. Ìgbà tí èèyàn bá wà ní ìlera tó péye, òun ni a lè sáré sókè sáré sódò láti rí i pé gbogbo èròǹgbà àti àníyàn wa gbó wá sí ìmúṣẹ. Ẹni tí ó bá ti wà ní ìlera, nǹkan tá àkọ́kọ́ lé nìyẹn kí ìlera yẹn kó padà bọ̀ sípò. Nǹkan tájọ OYSHIA jẹ́ ń sọ òun ni pé kò nílò ká ṣe máa wá owó láti tọ́jú ara wa nígbà tí kúgbà tí àìsàn bá dé. Nǹkan kò possible, yẹn ò lè wà láàrin January sí December, láàrin ọdún kan, ká máa rí i pé orí ń fọ́ mi, ara ń ro mí, nǹkan báyìí ń ṣe mí, ó ṣe pọn dandan, ara béèrè tiẹ̀. Tára bá jẹ́ ti béèrè, solution òun náà ni pé láti tọ́jú ẹ̀. Ṣùgbọ́n tá a bá ń tọ́jú ẹ̀, tá a tún wá ń yọ owó lápò láti máa tọ́jú ẹ̀. Nǹkan tájọ OYSHIA wà fún nìyẹn pé tá a bá ti darapọ̀ mọ́ ètò, kò nílò ká ṣe máa wá owó láti ṣe ìtọ́jú ara wa. Bọ́lá ká o gbé mi lọ áńgù yẹn, ká pọn mi lẹ̀ dé òǹgbẹ. Bẹ́ẹ̀ni, Bọ́lá Ọ̀kanláwọn wọ́n ṣì wà pẹ̀lú wa ń bì. Àwọn ní àlejò wa fún tòní. Ọ̀nà ara tá a gbé yọ, tá a gbé gbà ní kò sọ̀nà ara local government tó. Àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó òun la ṣe wò tán yẹn. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ti bàbá Agbọ́tikúyọ̀ yẹn àti ọmọ tí tó wà lẹ́yìn wọn tá a lè ṣe ojú ẹ̀ sílẹ̀ torí sensitivity yẹn. Bàbá yẹn ní orí Safer Healthcare òun ni ọmọ yẹn ti gba ìtọ́jú. Ajá bẹ̀rẹ̀ báyìí fún ó ṣeé ṣe káwọn èèyàn máa darapọ̀ wọn fún ìgbà àkọ́kọ́. Ètò Safer Healthcare, báwo ló ṣe bá dé, kí ló bá dé?
Safer Healthcare eléyìí ni èyí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n Dìde sanwó fún látàrí gbogbo ìṣòro tá à ń kojú nígbà tí gbogbo nǹkan wọ́n, nígbà tí gbogbo nǹkan wọ́n, epo wọ́n, tó jẹ́ pé owó mọ́tò wọ́n gọbọi, gbogbo nǹkan wọ́n, oúnjẹ wọ́n. So láti wá fún relief, then owó òdẹ lọ owó tó ń wọlé sí owó olúkálùkù kò lọ sókè. So láti bí relief fún àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ló dìde fi owó yẹn sílẹ̀. Bẹ́ẹ̀ ni, òun ni SEFA yẹn ni. Ẹ rán mi létí.
Sustainable Action for Economic Recovery.
Sustainable Action For Economic Recovery. So fortunately, window yẹn ni bàbá yìí bá wọlé wá. Eléyìí tó túmọ̀ sí pé kò sí nǹkan kan tó fi sílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́
Gbówó lẹ̀.
ni wọ́n gbé owó yẹn sílẹ̀ láti fi ṣe ìtọ́jú ọmọ yẹn. Ẹ wo ọmọ yẹn, wọ́n náà ti ń gbé káàkiri, ọmọ yẹn kun ẹ̀wú. In fact, àjọ tí bàbá yẹn dé enrollment office wa, ó ní ikùn ọmọ yẹn ga tó báyìí, kò tiẹ̀ gbàgbọ́ pé ó lè ṣeé ṣe. Ẹgbọ́n nǹkan tó sọ pé àwọn wo móhùnmáwòrán, àwọn gbọ́ lórí rédíò nípa health insurance, àwọn fi wá wò pé okay, káwọn náà wà báwo, kí ló bá dé, ṣé rọ́ọ̀nà ń pa ni, ṣé òótọ́ ni, ṣé mọ̀? Ó dẹ̀ wá, ọ̀gá tàdẹ̀ ní ọ̀gá onínúure ni. Ṣe rí ọ̀gá wa, bí ìgbà tó yẹ pé iṣẹ́ health insurance yìí, òun ló gbé irú ẹ̀dá tí wọ́n jẹ́, òun ló gbé jáde, torí pé wọ́n jẹ́ aláàánú. Nígbà tó lọ sọ̀rọ̀ ọkùnrin fún ọ̀gá, ẹsẹ̀kẹsẹ̀ lọ̀gá nípò dá, ẹ jẹ́ kó wà lórí SEFA, ẹ fi sórí SEFA. So òun ló fi jẹ́ kó ní àǹfààní tó nìyẹn. So SEFA, another window ní lórí ètò adójútòfò ìpínlẹ̀ Ọ̀yọ́, tó yẹ pé àwọn èèyàn rí, wọ́n á lè jẹ àǹfààní nínú owó tí wọ́n gbé kalẹ̀ láti fi gbọ́ gbogbo nǹkan tó bá jẹ́ bíi health needs wọn, nǹkan tó bá jọmọ́ bíi àìsàn tó jẹ mọ́ ìlera ní ara wọn. Tí bàbá yẹn kọ́ ló jẹ́ kí àwọn èèyàn náà tún ti pọ̀ dáadáa tó ti jàǹfààní SEFA yìí gan gan.
Mo rántí pé
Ọmọ yẹn ọmọ yẹn, eré náà kọ́kọ́ pé hospital tó gbé lọ, ó ní àwọn hospital tó máa ń fi àwọn SEFA àti ìrọ̀rùn wá sí. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ṣe àwọn àyẹ̀wò tó máa ṣe fún, wọ́n dẹ̀ fún lọ́jọ́, wọ́n dẹ̀ ṣe fún, wọ́n ṣe operation yẹn fún. Ọmọ yẹn sì wà láyé dè ní. Inú bàbá yẹn, tẹ́ bá rí bó ṣe wá ń dúpẹ́, ẹ máa gbọ́ nínú interview yẹn gan bó ṣe ń dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, bó ṣe ń dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa Dr. Ṣọlá Àkàndé. So ọ̀nà kan náà tún nìyẹn láti bá wọ orí Orí ètò health insurance.
orí ètò. Mo rántí pé lórí ètò SEFA yìí náà ni a ti ṣe ìforúkọsílẹ̀ fún àwọn tó wà ní correctional centers.
Centers.
Bẹ́ẹ̀ ni.
And it's actually the first in the country.
Àwọn náà ni Ṣẹ́rí títa wọn, bẹ́ẹ̀ ni, ṣẹ́rí títa àwọn correctional yẹn, in fact, a máa gbé nǹkan kan jáde láìpẹ́ yìí, documentary lórí 7 years in government ti Engineer Ṣèyí Mákindé. Àwọn correctional yẹn, wọ́n ní pé kò tíì sí ní gbogbo Nàìjíríà, ní gbogbo Nàìjíríà, kò tíì sí government tó ro torí ti tàwọn rò tó fi ní pé kí àwọn tó wà ní correctional kan bọ́ sórí scheme, because àwọn oríṣiríṣi àwọn wọ́n ti máa ń kú jù, wọ́n kàn máa ṣàìsàn náà máa kú. But this time around, pé tí ó fi lè mú kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kán wo side àwọn, kán ronú wá side wọn pé àwọn people yìí náà, ṣé bí correctional la pè, ṣó yẹ kán máa kú ni? Kì í ṣe pé kán lọ máa kú, ṣé bí kán correct àwọn nǹkan kan nínú life wọn ni. Wọ́n láti ní, àwọn náà láti ní àǹfààní sí Wọ́n lẹ́tọ̀ọ́
Wọ́n lẹ́tọ̀ọ́ sí sí ètò ìlera tó péye.
That is it. Nígbà tá a dẹ̀ bẹ̀rẹ̀, in fact, tẹ bá rí àwọn nǹkan tó ti ṣe, wọ́n sọ fún wa pé in the last 6 months, àwọn ò tí ì ní ẹni tó kú. Ẹ máa rí fọ́nrán yẹn nígbà tí tó bá ready. Wọ́n láwọn ò tí ì rí ẹni tó kú. Wọ́n ní pé inú wọn kàn dùn ni. Wọ́n tún facility wọn ṣe, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tún facility wọn ṣe, wọ́n tún gbogbo nǹkan ṣe fún wọn láti jẹ́ kó rọrùn fún wọn láti gba ìtọ́jú, láti máa gba ìtọ́jú Tó péye.
Láti máa gba ìtọ́jú tó péye. Ok, Tèmítọ́pẹ́, kí n tó wá sí ọ̀dọ̀ ẹ̀, ẹ jẹ́ kí n ṣí ojú òpó sílẹ̀ láàárọ̀ ẹ̀ fún àwọn tí wọ́n fẹ́ pè wá sórí ètò láti béèrè béèrè kan tàbí òmíràn nípa àjọ OYSHIA. Nọ́mbà tẹ̀lé pè sí ní 07086825197, 07086825197 tàbí 09071606375, 09071606375. Ẹ jẹ́ lè pè wá sórí 08053893177, 08053893177. Ẹ jẹ́ kí n pè yẹn lẹ́ẹ̀kan sí, 08053893177. Tèmítọ́pẹ́.
Auntie Bola, I will call you Auntie Bola. You know why? Because we have senior citizens in this country, those that have worked for 35 years, and some that, no, they are senior. They have worked tirelessly and they are now retired. Is there any plan for them on health insurance?
Oh my God. There's plan for them. We have pensioners plan. We have plan for these old people on our scheme. Yeah, and a lot of them have really benefited. Let me start from the pensioners. We started our pensioners scheme like, was it not like 4 years ago?
2 to 3 years ago.
3, 4 years ago. And it was like play. Like play. They were just requested to pay like 4,000, 4,000 per head.
Ìdajì 8,000 naira.
Ìdajì 8,000 naira. Half of 8,000 naira. They were just requested to pay that, which they did. And the following year, the governor just waded in. He said, no, for these senior citizens, for these pensioners, they should be treated free. They should be on health insurance free.
We should Registered free.
They should be registered free. The governor himself paid for them. So we are not requested to refund those money. We refunded it. It was played here. They were given, we package it. We saw the symbolic check that was used to pay them back. They were paid back. Ever since then, they've been treated free. The governor himself paid for them. So up till now, we have a lot of interventions. We brought some into the studio. The pensioners have really, really, really benefited from this scheme.
Scheme.
Some people had their eye surgery, they had their kneecap surgery,
Yeah, ìyẹn gan ṣe a ṣe àfifọ́nrán yẹn hàn láì.
Ó ṣe kneecap replace, bẹ́ẹ̀ni, tó yẹ pé it doesn't cost OYSHIA less than ₦20 million. Yes, to do the knee
Do
Kneecap replacement.
Injury, the kneecap Replacement.
Hello? Hello?
So we have a lot of them.
Hello?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, kí lórúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá o?
Orúkọ mi ni Yẹmisí láti Ọlọ́dà.
Láti Ọlọ́run dá, kí ni ìbéèrè yín?
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé family of three, èló ni?
Ok.
Mother and two children.
Family of three.
Mother and two children.
Okay, family of three yẹn náà, ó máa jẹ́ mother ló máa jẹ́ principal nìyẹn, ó máa bí family of four náà ni.
Bí family ẹlẹgbẹ́, family of four.
Ẹlẹgbẹ́ Family of four náà ni. So ìyẹn fún ọdún kan, ₦63,000, ₦63,000 lẹ́ máa san.
Ok.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé mà.
Alright, ẹ ṣé gan ni.
Ẹ ṣé o.
So they have undergone so many surgeries. We have a lot of interventions on this scheme.
Wọlé lórí bí.
They have really benefited. We have a number of them.
Hello? Hello?
And we have a call.
Hello? Ẹ káàárọ̀, ẹ ṣeun, kí lórúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá?
Adédìran láti Olódó.
Ok, láti Olódó.
Láti Olódó.
Ọkọ méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ok.
Okay, ma.
Alákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ OYSHIA torí pé àwa jẹ àǹfààní yìí. Ọmọ mi àkókò tí ó fẹ́ bímọ ní Adéọ̀yọ́, doctors wọ́n strike, tó ń refer wa lọ sí private hospital ní Bódìjà. A ti ẹ̀rọ tó wó gbọgbọ la máa san lọ́hùn. Wọ́n bá máa dọ̀hùn káà expect bill, doctor ní rárá o, pé OYSHIA ti cover ẹ̀. Tó a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Lórúkọ Jésù, ẹ̀ túbọ̀ máa tẹ̀síwájú.
Àmín.
Ẹ̀jẹ̀ gan ni. Ìkejì ni wípé èmi fúnra mi, mo wà ní Awẹ́ Ní Ọ̀yọ́ lọ́run ní Awẹ́. Mo wá sick, mo mú káàdì OYSHIA mi lọ sí health center ń bẹ̀. Wọ́n ní àwọn ò lè gbà pé kì í ṣe tọ̀dọ̀ àwọn, pé ibi tí mo ti gbà nìbàdàn ni mo ti lè lò ó. So mo láti san owó treatment ní ọjọ́ yẹn ní Awẹ́ ni. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Ah, ok, ẹ ṣeun gan ni.
Ẹ ṣé púpọ̀, Mr. Adédìran. Ẹ ṣé tẹ́ lù wá lọ́gọ̀ọ́ ẹnu lórí títọmọ yín tí ó bímọ tí wọn gbà nǹkan kan ní OYSHIA. A dúpẹ́ lọ́wọ́ yín. Then títí tí a wẹ̀ yẹn, a máa we will look into it, a máa wò ó, because nígbà tá ti mú káàdì yín lọ síbẹ̀ yẹn, nǹkan tó yẹ kán ṣe wà, bóyá wọn ò mọ nǹkan tó yẹ kán ṣe.
Ó yẹ kán pe àjọ OYSHIA.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kán pe àjọ OYSHIA. Wọ́n máa gba code, wọ́n máa gba code. Kò síbi tẹ́ wà tí ò yẹ kán má tọ́jú yín, tí ò yẹ kán má tọ́jú yín. A máa ṣe nǹkan kan sí yẹn. Anywhere tẹ́ bá wà, kò yẹ kán má tọ́jú yín.
Ọlọ́run á túbọ̀ tẹ̀ tẹ̀síwájú o.
Àmín, àmín.
Ẹ ṣeun gan ma.
Ẹ ṣeun, ẹ ṣeun gan.
A ti mú nọ́mbà yín sílẹ̀, so a máa get back sí yín.
Tó bá di ọjọ́ míì mà, àbí ẹnikẹ́ni tó ń gbọ́ wa, if you are anywhere in the state and there is need for you to access care, once you are with your card, even if the facility says, "No, we cannot attend to you," that is what Mrs. Okanlawon was talking about the other time. There are numbers at the back of your card. Please get across to OYSHIA While, yes, at the facility.
That you can call, you can reach out to OYSHIA.
While still there, please get back, get to OYSHIA. We'll definitely pick your call. We'll attend to whatever issues might be that might have been confronting you.
Ìpè míì tuntun wọlé.
So Let me quickly talk on the we just talked about pensioner plan. We have top up one. That top up one is 82,000 naira. Top up two, ìyẹn 117,000 naira. Tún ní pregnancy plan. Tó yẹ pé first trimester, tí o bá ti kọjá first trimester, àbí first 3 months, ìyẹn 108,000.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ₦50,000 ni, but ní ìsìn, pẹ̀lú gbogbo nǹkan bó ṣe ń lọ káàkiri, so ìyẹn ₦108,000 òun nìyẹn.
Ẹ ṣeun. Bọ́lá ọ̀kan làwọn ẹ bá ti ní Bọ́lá òkè.
Bẹ́ẹ̀ni.
Tèmítọ́pẹ́, jọ.
You can get across to OYSHIA on our various social media handles. We're on Facebook, Oyo State Health Insurance Agency. On Instagram, we are Oyo State HIA. On X, that's the former Twitter, we are OYSHIA_OY. And our website is www.oshia.oy.gov.ng. Our call center number is 07 million 697, 07 million 697.
Ó ṣeun, Tèmítọ́pẹ́. Fún àwọn tó fẹ́ yọjú sí àjọ OYSHIA, Ministry of Establishment and Training ní Secretariat, ibẹ̀ ní àjọ OYSHIA wa. Ẹ lè wá sí room 21 ní BCOS. Fún gbogbo àwa táwa ní agbègbè Ọ̀yọ́, Primary Health Care Center Àfin ní ìlú Ọ̀yọ́, ní ìlú Ògbómọ̀ṣọ́, LAUTECH Teaching Hospital, ní ìlú Ṣakí, State Hospital Ṣakí, ní ìlú Tèdè, General Hospital Tèdè. Fún gbogbo àwa táwa ní agbègbè Ìbàràpá, àdójúkọ Gapsol Medical Center ní ìlú Igbóọrà, ibẹ̀ ni àjọ OYSHIA wà. 8 a.m. to 5 p.m., Mondays to Friday, including public holidays. Ilẹ̀kùn àjọ OYSHIA wà ní ṣíṣí sílẹ̀. Tèmítọ́pẹ́, jẹ́ àlọ́.
Until next week when we come your way again on OYSHIA Ìrọ̀rùn Ọ̀yọ́ Dé. If you see something, say Something.
say something. Ó ṣeun, Tèmítọ́pẹ́. Gbọ́láhàn òní òní orúkọ tí èmi ń jẹ́. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a ti fi máa pàdé, ẹ jẹ́ ká wà ní àlàáfíà tó péye o. OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé, ó dàbọ̀.
Ọ̀rọ̀ dé, ẹ̀sùn mọ́ bí ẹ wá gbọ́.